Orí afárá mà ti já kẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni o, orí afárá, ìyẹn bíríìjì tí ó so, ìyẹn títí bíríìjì afárá tó connect Kwara State àti Ọ̀yọ́ State papọ̀. Ṣàdédé la gbọ́ pé orí afárá náà ti já o, ó ti já lulẹ̀ báyìí báyìí. Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, akínyìn lé lóko pé títẹ́ fi ń gbọ́ wa kò ní di bẹ́ẹ̀, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, gbogbo ìṣẹ̀lẹ̀ yìí náà kò lè ṣe lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, lórí ọ̀rọ̀ afárá tó já yìí kò lè ṣe lórí ọ̀rọ̀ wọn orí wọn, látàrí wípé àkọ́kọ́, ṣé ẹ mọ̀ pé allegedly àwọn àgbààgbà Fúlàní wọ́n ti ń dọ́gbọ́n bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ níkọ̀kọ̀ pé kó dákun, kó jọ, kó fààyè gbà wọ́n, kó jẹ́ káwọn ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kó fi àwọn ọmọ wọn láyọ̀ lọ́rùn sílẹ̀, látàrí pé wọ́n ní àwọn ò dọ́dọ̀ tiẹ̀. Fún díẹ̀ yìí, kó fún wọn láyè káwọn náà ṣe tiwọn. Lórí ọ̀rọ̀ bíríìjì náà, allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé láti lè má jẹ́ kí olóyè Sunday Igboho tàbí àti ọmọ àti ẹmẹ̀wà wọn, ìyẹn ìjà ẹkùn, kọ́ má lè máa dí wọn lọ́wọ́. Allegedly, a gbọ́ pé torí ẹ̀ ló ṣe kúkú wò pé tó bá pín Ọ̀yọ́ State àti Ìlọrin, bíríìjì yẹn tó bá gé, ó máa rọrùn fún wọn, kò ní sí pé bóyá àwọn Ọ̀yọ́ dí wọn lọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ nǹkan àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní nìyẹn. Bẹ́ẹ̀ jẹ́ kí n fún yín ní ìròyìn àsìkò ọ̀rọ̀ tí lọ́wọ́lọ́wọ́. Bàbá olóyè Sunday Igboho Májàsọ́lá Òòṣà ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ fún gbogbo àwọn agbésùnmọ̀mí, fún gbogbo àwọn Fúlàní pátápátá tó ń dalẹ̀ Yorùbá láàmú. Olóyè Sunday Igboho wọ́n ti sọ fún gbogbo àwọn Fúlàní pé kó lọ́ọ́ máa múra lẹ́ o, kó máa múra Yorùbá sílẹ̀, nítorí eégún tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Eégún àwọn Fúlàní ti kọ́kọ́ jó, nísìnyí eégún olóyè Sunday Igboho ó ti fẹ́ gbòde. Wọ́n ní kí àwọn Fúlàní lọ múra lẹ̀ nítorí Yorùbá náà máa gbòde, tó túmọ̀ sí pé Yorùbá náà máa dìde ogun. This time, ogun tí Yorùbá dẹ̀ máa dìde, ó máa borí wọn, nítorí wípé Yorùbá ti fún wọn láyè kó ṣe tiwọn náà, Yorùbá náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe tiwọn ni. Látàrí pé ọmọ Yorùbá ti yarí, olóyè Sunday Igboho gan ti ní sẹ́ẹ̀, èyí tí Yorùbá káwọ́ lẹ́rọ̀ ti tó. Fún ìdí èyí, àwa náà ti ṣetán láti dìde, àwa náà ti ṣetán náà láti dìde láti jà. Fún ìdí èyí, ohun tó bá gbà la máa fi fún. Kódà gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, àwọn ọba ilẹ̀ Yorùbá gan ti fàṣẹ sí ọ wípé kí olóyè Sunday Igboho kí ó pitú ọwọ́ ẹ̀. Náà mo láyà láti sọ fún yín pé àṣírí àwọn Fúlàní ti tú. Gbogbo gàlégàlè tí wọ́n fi ń tẹ̀lé Yorùbá gàràgàrà, gbogbo wa náà la mọ̀ pé àṣírí wọn tó tú òjú pé agbára àpapọ̀ ni wọ́n ń lò, which is federal power, agbára ìgbìmọ̀ ni wọ́n ń lò. Ṣe wọ́n pé torí pé àwọn ló wà in position, àwọn ló wà in power, àwọn ló control, ó rọrùn fún àwọn ọmọ wọn láti ṣe bó ṣe wù wọ́n, nítorí wọ́n mọ̀ pé àwọn ti ní baba ní ìgbẹ́jọ́. Wọ́n mọ̀ pé àwọn bàbá wọn ò ní gbà kí wọ́n fi ìyà jẹ wọ́n. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa fi ìyà jẹ wọ́n, Ọlọ́run bá gbé ọmọ olódòdẹ, ìyẹn bàbá Tinubu, ó wá gbé dí wọn, ó wá fi ń fi ìyà jẹ wọ́n gidigidi, nítorí Ọlọ́run ti rí wàhálà àwọn ọmọ Yorùbá, ó ti rí pé ẹ a ti gbìyànjú gan, ṣùgbọ́n àwọn ará bíi wọn ò fẹ́ dẹ̀yìn. Mo dẹ̀ láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àsìkò bàbá Tinubu yìí, wọ́n finá mọ́ àwọn Fúlàní lábẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, allegedly, a gbọ́ pé lára àwọn adàlúrú tó jẹ́ olórí agbésùmọ̀mí tó ń da ilẹ̀ Nàìjíríà rú, a dúpẹ́ o wípé ọwọ́ ti tẹ̀ ẹ́. Kódà kó ṣe pọ́wọ́ tẹ̀ nìkan o, ọwọ́ ìbàbá Tinubu wọ́n ti mú un, kódà wọ́n ti gbé e dè.
Ó ti wà ní àhámọ́ bàbá Tinubu báyìí, torí àkọ́kọ́ yẹn mo ti wá tẹ́lẹ̀ tí mo sọ pé wọ́n ti mú ọ̀kan lára àwọn olórí agbésùmọ̀mí. Ìyẹn ọ̀tọ̀ ní ṣẹ́rí tó ṣẹlẹ̀ yìí. Eléyìí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ mú eléyìí ní nílẹ̀ Yorùbá yìí ní gbogbo South West pátá. Ẹni lára àwọn olórí agbésùmọ̀mí tó ń da bẹ̀rù ni a gbọ́ pé allegedly ọwọ́ ti tó o. Bẹ́ẹ̀ àwọn ọmọ Yorùbá ti yarí o, wọ́n sì ń pariwo pé àwa ò fẹ́ kí Yorùbá wà lójú kan, a fẹ́ wà lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ẹ fún wa ní òmìnira wa, kó ní kálukú wa ká máa bá tiwa lọ ni. Bẹ́ẹ̀ ni, nítorí òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Èyí tá a ṣẹrú Fúlàní ó ti tó, ẹ fún wa lánàá kí a bá tiwa lọ. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá mọ bíríìjì tá à ń sọ pé ó collapse, ìyẹn bíríìjì Moro, bíríìjì Moro ni o, tó ń bẹ ní ààlà láàrin Ìlọrin àti Kwara. Bẹ́ẹ̀ à ń fi àsìkò yìí bẹ̀ bàbá Tinubu pé ẹ má jẹ́ kí àwọn agbésùmọ̀mí fi ibẹ̀ yẹn wọlé. Ẹ dákun, ẹ tètè bá wa wọ́jútùú ṣe sí bíríìjì Moro èyí tó collapse, ìyẹn orí afárá yìí. Ẹ bá wa wá àtúnṣe ṣe sí i, nítorí wípé ṣé ẹ mọ̀ pé tó bá tún yá, bó ṣe collapse, àwọn èèyàn máa máa wà stranded, wọ́n á máa dúró, ó máa máa fa súnkẹrẹ kan fàkẹrẹ. Ìyẹn dẹ̀ ṣeé ṣe káwọn agbésùmọ̀mí kó tún máa lo ìyẹn fẹ́ fi máa jí àwọn èèyàn gbé. Ó ṣeé ṣe káwọn agbésùmọ̀mí tún máa lo ìyẹn fi máa tún ṣiṣẹ́ láabi. Ìdí èyí tá a fi ń rọ bàbá Tinubu pé kó dákun, kó bá wa tètè wá àtúnṣe ṣe sí i, kó bá wa wá àtúnṣe ṣe sí i, nítorí àwọn ará bíi ó ṣeé ṣe kó tún ka ìyẹn kún ọ̀nà fún wọn. Láì ṣe pé bóyá wọ́n lagi ńbẹ̀, bíríìjì kọ̀ déédéé collapse, orí afárá kọ̀ déédéé break lóru mọ́jú lọ́jọ́ Thursday, lóru mọ́jú ni o ní ìṣẹ̀lẹ̀ náà déédéé ṣẹlẹ̀. Bó o ló ṣe ṣẹlẹ̀ tí ìbá ṣe pé ó ti ní ọwọ́ àwọn Fúlàní inú? Kódà gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe pé ṣẹ́rí bíríìjì tó wó yìí, afárá tó wó yìí, àwọn bíi ìlú kéréje bíi 20 ní ìṣẹ̀lẹ̀ yìí gan kọ́kọ́ pa lára. Kò tí ì ṣe pé bóyá àwọn èèyàn àwọn ìlú kéréje tó yẹ pé bíríìjì yìí nìkan ní ọ̀nà, bíríìjì yìí nìkan ní ọ̀nà tó yẹ pé wọ́n gbójúlé tó ń gbà lọ tó ń gbà bọ̀ náà, àwọn ìlú yẹn sì wọ́n ò ní lè cross mọ́. Bẹ́ẹ̀ àwọn mọ́tò tó ń lọ tó ń bọ̀, àwọn ọlọ́jà, àwọn ẹlẹ́rù, ó ti di ìṣòro fún wọn láti gba orí afárá náà kọjá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, gẹ́gẹ́ bí ìwádìí, a gbọ́ pé wọ́n ti fi 1.2 billion kọ́kọ́ ṣe bíríìjì. Ṣé bíríìjì 1.2 ló ti ya sáré wó ni? Àfi kọ́lọ́run ọba kó gbàánú wa ni o, kó ṣàánú wa. Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀hún náà lẹ ti rí yìí o. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀. La fi ń kiri pé a máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ ó sì máa bẹ̀rẹ̀ wò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń béèrè pé àwọn ìlú wo ni bíríìjì yìí affect. Bí àǹfààní ìwọ tó ò bá mọ̀, ó kọ́kọ́ affect ìlú Alápá, bẹ́ẹ̀ ó tún affect ìlú Kaiman. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ìlú táwọn agbésùmọ̀mí ti ń ṣòro làwọn ìlú tí mo dárúkọ yìí. Bẹ́ẹ̀ Pàtígì, irú bíríìjì tó wò yìí, ó affect òun náà pẹ̀lú ìlú Ìgbẹ̀tì. Ẹni bá mọ Kwara dáadáa, tó mọ Ìlọrin dáadáa, á mọ àwọn ibi tí mo sọ yìí, pẹ̀lú Ìgbòho àti Kìsì àti ìlú bẹ́ẹ̀ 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 lọ ní àwọn èèyàn ìlú tó fi tó máa jẹ ìyà bíríìjì yìí, tó lè jẹ́ pé ó ti ń pa wọn lára. Tó wà nínú jù báyìí lọ, ẹ bá wa subscribe, ẹ like, láfi kí i pé God bless Oòduà Nation. Ó dàbọ̀.